Kálẹ́ ìròyìn àṣálẹ́ la máa ṣe ojú wòran yín láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbìnrin lórúkọ oníròyìn. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Láti lè mú ìbáṣepọ̀ tó dánmọ́rán múlẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ ètò ààbò àti àwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ Ìjẹ̀bú àti dídáàbòbò ẹ̀mí òun dúkìá àwọn ènìyàn, aṣíwájú onígbàgbọ́ ilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Chris Okunowo, ti gba ọ̀gá ọlọ́pàá ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde, Ọ̀gbẹ́ni Wàsíù Yusuf, pẹ̀lú àwọn aṣáájú àwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ Ìjẹ̀bú lálejò. Akọ̀ròyìn wa Gbémilékè Ọ̀dẹ́wọ̀ bá wọn péjú pésẹ̀ síbi ètò náà tó wáyé ní ilé aṣáájú náà ní Ìmẹ̀pẹ̀ nílùú Ìjẹ̀bú-Òde, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà láti ẹnu Ayọ̀mídé Ògúnkànbí.
Nígbà tí ó ń bá àwọn àlejò rẹ̀ sọ̀rọ̀, tí ọ̀pọ̀ nínú wọn jẹ́ ọmọ ẹgbẹ́ Kristẹni orílẹ̀-èdè Nàìjíríà ti ẹ̀ka Ìjẹ̀bú àti ọ̀gá ọlọ́pàá ti Ìjẹ̀bú-Òde ACP Wàsíù Yusuf tí wọ́n gbé wá sí agbègbè Ìjẹ̀bú-Òde láìpẹ́, Aṣíwájú Onígbàgbọ́ fún Akilẹ̀ Ìjẹ̀bú, Olóyè Chris Okunowo sọ pé àpéjọ yìí ní láti ṣe àpọ́nlé olórí ẹ̀ṣọ́ ààbò àti láti mú ìbáṣepọ̀ tó wà láàrin àwọn elétò ààbò àti àwọn olùgbé ilẹ̀ Ìjẹ̀bú le dandan sí i. Aṣíwájú Onígbàgbọ́ ṣe àfikún pé ẹ̀ṣọ́ elétò ààbò àti àwọn olùdarí ìgbàgbọ́ ní láti ṣe iṣẹ́ pọ̀ ní ìṣọ̀kan, pàápàá fún ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, tí ó sì rọ àwọn ará ilẹ̀ Ìjẹ̀bú láti wà ní ìṣọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbà á ládùúrà fún ilẹ̀ Ìjẹ̀bú.
Gbogbo peace ta ní níjẹ̀bú àwọn ni, so a fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n bá wa ṣe ètò tí kò sí wàhálà. Èkejì ni pé àwọn Christian community níjẹ̀bú, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá particularly pé iṣẹ́ ribiribi tó ń ṣe, ká dẹ̀ máa rántí wọn nínú àdúrà kí iṣẹ́ wọn náà kó bọ̀ tí máa gbèrú sí i.
Ọ̀gá ọlọ́pàá ti Ìjẹ̀bú-Òde ACP Wàsíù Yusuf gbé oríyìn fún àwọn ọmọ ẹgbẹ́ Kristẹni ti ẹ̀ka ilẹ̀ Ìjẹ̀bú tí aṣíwájú léwájú wọn fún ìtẹ́wọ́gbà wọn. Ó tún wá béèrè fún àtìlẹ́yìn àwọn aráàlú fún ètò ààbò tó le dandan fún gbogbo ilẹ̀ Ìjẹ̀bú.
Kọ́ máa retí ààbò tó nípọn ní agbára Olúwa. Ọlọ́run ní aláàbò, ṣùgbọ́n nípasẹ̀ ti Olúwa, a ò ní já wa nítàn mọ́, a ní já wọn kulẹ̀.
Lára àwọn àlùfáà nínú ọ̀rọ̀ ìyànjú wọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, wọ́n sì tún gbà wọ́n ní ìyànjú láti ṣe àfikún àmójútó ààbò láti lè gbé ogun ti ìwà ọ̀daràn nínú agbègbè.
Ohun tó tún dùn nínú jù ni pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ní Ìjẹ̀bú land fún àwọn aṣíwájú tó ti kọjá. Ọlọ́run fún bàbá yìí lórí ọ̀fẹ́ láti lè pé area commander kan kí wọn, kan tọ́jú wọn, kan gbà wọn lálejò, torí pé àkókò wọn ti ń tura, àlàáfíà wà nílùú.
A sì dúpẹ́ fún ipa rere tí bàbá aṣíwájú ti ń kó láàrin wa, tí wọ́n sì tún máa tẹ̀síwájú láti máa kó.
Mo fi gbogbo ògo fún Ọlọ́run. Mo wá dúpẹ́ fún ìgbé ayé bàbá wa Chris Okunowo láti gbà wá lálejò lẹ́nu, láti tọ́jú wa, àti fún ẹ̀bùn ńláńlá ni èyí tí wọ́n gbé fún wa.
Lẹ́yìn náà wọ́n ṣe àkànṣe àdúrà fún ìdílé aṣíwájú onígbàgbọ́ Akilẹ̀ Ìjẹ̀bú, ọ̀gá ọlọ́pàá àti ilẹ̀ Ìjẹ̀bú lápapọ̀ àti fún àṣeyọrí ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú tí wọ́n ń retí lọ́jọ́ iwájú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúnkànbí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Gẹ́gẹ́ bí apá kan nínú ìmúrasílẹ̀ tí ilé ọba Fùsẹ́ngbùwà ń ṣe láti yan ẹni tó máa jẹ́ Àwùjalẹ̀ tuntun fún ilẹ̀ Ìjẹ̀bú, ilé ọba náà ti kéde ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu márùn-ún kan tí wọn yóò máa ṣe àyẹ̀wò àwọn tí wọ́n bá fẹ́ dun ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Olórí ẹbí ilé ọba Fùsẹ́ngbùwà, Olóyè Adédọ̀kun Ajídàgbà, ló sọ eléyìí di mímọ̀ níbi àpéjọ àwọn akọ̀ròyìn tó wáyé ní Ọjọ́rú ní agboolé Ulé Ńlá Àgùsẹ̀nbí, ìyẹn nílùú Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Gadon bá wọn péjú pésẹ̀ síbẹ̀, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Michael Kadri.
Nígbà tí olórí ẹbí Fùsẹ̀gbùwà, Olóyè Adédòkun Ajídàgbà, ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nínú ìpàdé náà, ó ní ìgbésẹ̀ náà farajọ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ọdún 1983 nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn ìgbà náà, Olóyè Ọlábísí Ọ̀nàbànjọ, pé ìdílé Fùsẹ̀gbùwà láti pèsè ọmọ oyè tí yóò ṣe ìṣàkóso ètò ìṣèlú lẹ́yìn ìrọ̀kúnlé Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tí ó di olóògbé, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹ̀ wá dá ọ̀rọ̀ náà padà sí bí ó ṣe wà tẹ́lẹ̀. Olórí ẹbí náà ṣàfihàn ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ márùn-ún tí yóò ṣàyẹ̀wò àwọn olùdíje tí yóò máa du ipò Àwùjalẹ̀ gẹ́gẹ́ bí ohun mánigbàgbé. Olóyè Ajídàgbà fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí ìjọba ìpínlẹ̀ Ògùn fún ìṣàgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ yìí tí yóò máa bẹjú wo ètò ìlú Ìjẹ̀bú, tí yóò sì tún máa rí sí àwọn olùdíje fún ipò Àwùjalẹ̀ tuntun.
Bákan náà, wọ́n tún dárúkọ àwọn ènìyàn márùn-ún tí ó wà nínú ẹgbẹ́ àyẹ̀wò náà. Ó sọ wípé ìgbìmọ̀ àyẹ̀wò tuntun yìí yóò ṣe ohun tí ó tọ́ nínú fífa ọmọ oyè tí ó ká ojú òṣùwọ̀n sílẹ̀ fún àwọn afọbajẹ. Bákan náà, olórí ẹbí Aníkìláyà òun ìdílé ọba Gbélégbùwà tún gbóríyìn fún ìṣèjọba ìdarí olóyè Ajídàgbà, wọ́n sì tún sọ wípé àwọn yóò gbárùkù ti ìṣèjọba náà. Ìpàdé àwọn akọ̀ròyìn yìí ni gbogbo àwọn ọmọ ẹbí ìdílé ọba Fùṣẹ́gbùwà péjú pésẹ̀ sí. Bákan náà, àwọn aṣojú ìdílé ọba Aníkìláyà òun Gbélégbùwà ò gbẹ́yìn níbẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Michael Kadri ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Nínú àfihàn ìbáṣepọ̀ àti ìbùkún àjọṣe tó kún fún ọlá, ẹbí Túnwàṣẹ lábẹ́ ilé ọba Fùsẹ́ngbùwà ti ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ olórí ẹbí gbogbogbò ti ìdílé Fùsẹ́ngbùwà, Ọmọọba Abdulateef Owóyẹmí, ní ilé rẹ̀ tó wà ní Ìdọ̀wá ní agbègbè ìjọba ìbílẹ̀ Odògbólú, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Ìfẹ́olúwa Àṣà ló bá wọn péjú pésẹ̀ sí ààfin ọba Jàdíàrà Lateef Owóyẹmí ní Ìdọ̀wá, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Gbémilékè Ọ̀dẹ́bọ̀.
Nígbà tí wọ́n dé ààfin Jàdíàrà Lateef Owóyẹmí tó wà ní Ìdọ̀wá, ẹbí Túnwàṣẹ tí olórí ẹbí náà jẹ́ Alhaji Razak Ṣọ́nibárẹ́ ní Ọ̀túnba Abdulateef Adébáyọ̀ Owóyẹmí, ẹni tí ó jẹ́ olórí ẹbí ìdílé ọba Fùṣẹ́gbùwà gbà lálejò pẹ̀lú àwọn àgbà mìíràn ní ìgbìmọ̀ náà. Lẹ́yìn tí wọ́n ti ṣe ìpàdé inú ilé, olórí ẹbí Túnwàṣẹ Alhaji Razak Ṣọ́nibárẹ́ òun ọ̀jọ̀gbọ́n Lásùn Gbàdámọ́sí, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ni wọ́n sọ pé àbẹ̀wò náà ni wọ́n ṣe láti ṣe ìdánimọ̀ pẹ̀lú Ọ̀túnba Abdulateef Owóyẹmí gẹ́gẹ́ bí ojúlówó olórí ẹbí ìdílé ọba Fùṣẹ́gbùwà.
A ti gbà pé kí Ọ̀túnba Lateef Owóyẹmí kó ṣe olórí ẹbí Fùsẹ̀gbùwà ní tilé tòkó. Gbogbo ẹgbẹ́ ọmọ Fùsẹ̀gbùwà lápapọ̀, ó bẹ̀rẹ̀ láti orí Fùsẹ̀gbùwà fúnra rẹ̀, Jàdíàrà, Túnwàṣẹ àti Òbíadé àtijọ́ wa papọ̀. Ẹni bá dẹ̀ lóhùn ò faramọ́ n tó bá wùn kó máa kọ, n tó bá wùn kó ṣe, abọ́lọ́hùn ń bẹ̀.
Àtijọ́ wà pọ̀ òyà kẹ́ni yá ẹni tó bá Lateef Owóyẹmí òun lórí ẹbí ẹni o, èdè ẹni dẹ̀ ti gbà ńlá ṣe wa pay courtesy call on him yẹn.
Olórí ẹbí náà tún wá ṣàlàyé pé òun ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ láti dá ìṣọ̀kan òun àlàáfíà padà sínú ìdílé ọba náà àti láti rí wípé ọ̀nà yíyan Àwùjalẹ̀ tuntun lọ ní ayọ̀ àti àlàáfíà. Ọ̀túnba Abdulateef Owóyẹmí, ẹni tí ó jẹ́ olórí ẹbí ìdílé ọba Fùṣẹ́gbùwà, wá dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹbí Túnwàṣẹ fún àbẹ̀wò àti ìdarapọ̀ mọ́ òun àti àwọn àgbààgbà ìgbìmọ̀ náà. Olórí ẹbí náà wá ṣàlàyé pé wọ́n nílò ìṣọ̀kan pẹ̀lú ìfẹ́ láàrin àwọn ọmọ ẹbí ìdílé ọba Fùṣẹ́gbùwà, pàápàá jùlọ ní àkókò yìí tí ojú wà lára ìdílé náà láti ṣàfihàn Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú. Ó tún wá rọ àwọn ọmọ ẹbí náà láti má gbà kí àwọn tí kò pẹ̀lú ẹbí náà dà wọ́n láàmú. Ó tún fi dá àwọn ẹbí Túnwàṣẹ lójú pé òun yóò bá wọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹbí Fùṣẹ́gbùwà tó kù láti ṣàfihàn ọmọ oyè tó pegedé jùlọ fún ìgbìmọ̀ ẹlẹ́ni 11 tí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún yàn láti mú Àwùjalẹ̀ tuntun.
A máa máa ṣàdúrà fún gbogbo wọn tó máa lọ́wọ́ nú ẹ̀, àwa ti ìdílé àwọn afọbajẹ àti gómìnà pàápàá kọ́ jọ̀ tó Ọlọ́run kọ́ wo ẹni tó jẹ́ pé ó máa kó máa kojú wọn ojú wọn tó máa lè ṣe iṣẹ́ yẹn, tó dẹ̀ máa rí bọ́n ṣe ló máa ṣe rí ọ̀nìkan bá a fi sí ipò yẹn. Ṣùgbọ́n ńkọ́ ẹni tó máa jọba lẹ́ọ̀la ńkọ́, Ọlọ́run nìkan ṣo ló mọ̀ o.
Ó rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ènìyàn láti rí wípé yíyan Àwùjalẹ̀ tuntun náà lọ láìsí ojúsàájú. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Gbémilékè Ọ̀dẹ́bọ̀ ló ṣàtúpalẹ̀ ìròyìn.
Gẹ́gẹ́ bí apá kan nínú ìgbìyànjú àti ìsapá tí àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ń ṣe láti gbé ẹ̀ka ètò ẹ̀kọ́ sókè, àwọn amòye nípa ètò ẹ̀kọ́ tí Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ síwájú wọn, Ọba Ghandi Afọlábí Ọláoyè, dàpọ̀ láti wá ọ̀nà àbáyọ fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́ àtàwọn ọmọ ìlú láti rí ìmúlò tó dára jùlọ. Abdulrauf Kadri ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ọba Ghandi Afọlábí Ọláoyè ló ṣàlàyé pé ẹ̀rọ ìgbàlódé, àwọn ohun èlò tó bá àkókò mu àti ìmọ̀ ìjìnlẹ̀ ló ṣe pàtàkì fún ìgbèrú nídìí ètò ẹ̀kọ́. Nípa bẹ́ẹ̀, ó ṣe pàtàkì fáwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ láti gbárùkù àti láti mú àbá wá fúnjọba Ìdí tí ó fi ṣe pàtàkì láti mú àtúntò bá ìlànà ètò ẹ̀kọ́ léyìí tí ó bá gbà mu, tí yóò sì fọkàn ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ balẹ̀. Ìkópa aráàlú níbi ìdàgbàsókè ètò ẹ̀kọ́ làwọn akọ́ṣẹ́mọṣẹ́ ṣàlàyé pé yóò túbọ̀ mú kí ètò ẹ̀kọ́ gbèrú síwájú, tí gbogbo nǹkan yóò sì lọ déédé nídìí ìdàgbàsókè ètò ẹ̀kọ́ láwọn ìjọba ìbílẹ̀ márùn-ún tó wà nílùú Ògbómọ̀ṣọ́ nípasẹ̀ ọ̀nà àmútọ̀ tó yẹ láàrin ọdún 25. Ohun tí kálukú múrelé níbi àpéjọ náà ló dá lórí ìmúgbòòrò bá ètò ẹ̀kọ́ àti ìpèsè ohun èlò ètò ẹ̀kọ́ pẹ̀lú ìṣàmúlò ẹ̀rọ ìgbàlódé bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún ẹ̀kọ́ àti ètò ìkọ́ni.
Àwọn èèyàn wa ti wo ibi tá a ti ń bọ̀ lórí ètò ẹ̀kọ́ ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ti wo ibi tá a dé dúró lọ́wọ́lọ́wọ́, wọ́n dẹ̀ ti wo àfojúsùn wa fún ọjọ́ ọ̀la fẹ́tò ẹ̀kọ́.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè ti darapọ̀ mọ́ àwọn ilé ìjọba ìbílẹ̀ nípasẹ̀ ètò ìrètí ìsọdọ̀tun láti lè ká òṣì kúrò nílẹ̀, kí wọ́n sì ró àwọn obìnrin lágbára láti ṣẹ̀dá ọlá àti pípèsè iṣẹ́. Nínú ìfaramọ́ pẹ̀lú èyí, alákòóso fún ìbágbépọ̀ obìnrin àti ìdàgbàsókè àwùjọ, Àjíyà Iman Suleiman Ibrahim, wà nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn fún ìfilọ́lẹ̀ ètò tuntun ọ̀hún, eléyìí tó ń jẹ́ àpò àsùnwọ̀n tí ọba Olówu gbé kalẹ̀ fún ìrónilágbára àwọn obìnrin, èyí tí ọba ìlú Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá, dá sílẹ̀ gẹ́gẹ́ bí apá kan nínú àfojúsùn rẹ̀ fún ìdàgbàsókè àwọn obìnrin àti àwùjọ lápapọ̀. Hakeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ ẹ̀kún ìròyìn náà síwájú sí i.
Ipa tí obìnrin kó nínú ìṣàkóso ilé fún ìdàgbàsókè àwùjọ ṣe pàtàkì. Ìdí nìyí tí ìjọba àpapọ̀ Nàìjíríà ṣe tẹra mọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin nípa ìdàgbàsókè ìrètí tuntun. Àjọ tí Olówu gbé kalẹ̀ láti mú ìrètí dé bá àwọn aráàlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, nípasẹ̀ Mínísítà fún àwọn ọ̀rọ̀ obìnrin àti ìdàgbàsókè àwùjọ, Hajia Iman Suleiman Ibrahim, níbàámu pẹ̀lú ìran ìjọba àpapọ̀. Olówu ti ìlú Òwu, Abẹ́òkúta, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá gbà pé àpéjọpọ̀ náà ní ọ̀nà tóun fi ń dá sí àwùjọ tóun ti dàgbà.
Ẹ̀yin tẹ́ kọ́ bẹ̀rẹ̀ ogún péré nìyí, àwọn tó máa wá lẹ́yìn báyìí nísìn ọ̀pọ̀ ni wọ́n báyìí nísìn. Mo lè sọ fún wọn tó pé gbogbo ìgbèríko pátá la máa tọ̀ kalẹ̀.
Ká túbọ̀ gbìyànjú ká máa dá owó yẹn padà lóòrèkóòrè, òun náà ló tún mú kóríyá fún wa.
Kọ́ láti dá àwọn obìnrin wa ní òwò, láti dá wọn lókòwò, ká dẹ̀ kọ́ wọn bí wọ́n ṣe máa tọ́jú business wọn.
Fún àwọn olùkópa mìíràn, iṣẹ́ náà tó ti ń nípa nínú ayé àwọn obìnrin ní àwọn ọdún 5 sẹ́yìn ní ṣíṣe ní ìdàgbàsókè owó fún mílíọ̀nù 1 àwọn ọmọ Nàìjíríà pẹ̀lú owó tí kò ní èlé lórí.
Ohun tí a bá ń tà, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wá mọ́ dunjú dunjú, ká má máa fò láti ibì kan sí ibòmíràn. Ìyẹn mo fọwọ́ sọ pé ká ní sùúrù. Ó bo gàrí kan fún mi, máa fẹ́ parí, ṣùgbọ́n wọ́n síbò lẹ́yìn náà lè lọ sí ọjà àtòkù tó ti tà àbí nídìí ẹni kẹ́yìn náà rà láwọn.
Ó jẹ́ nǹkan tèmi náà tí mo fẹ́ràn because ìgbéga obìnrin ní ìgbéga ẹbí, òun dẹ̀ ní ìgbéga ìlú.
Tọ́ àwọn níbi ìjọba ìlọlórí ìròyìn fún ti àṣálẹ́ ọjọ́ tòní. Orúkọ tèmi ò yípadà, Adétóyè Adébìnrin. Títí dọ̀là, ó dàbọ̀.